Aláròye máa wí o.
Ó ga, òṣèré tíátà yìí nílò ìrànlọ́wọ́, àìsàn jẹjẹrẹ ọyàn ló ń ṣe é. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fún ọ̀kan nínú àwọn arẹwà òṣèré ilé wa ní Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, pẹ̀lú bí àrùn jẹjẹrẹ ọyàn ṣe dá a gúnlẹ̀. Títí di bá a ṣe ń sọ yìí ló sì ń gba ìtọ́jú nílé ìwòsàn lẹ́yìn tí wọ́n gé ọyàn náà tán. Ọ̀pọ̀ òṣèré ẹgbẹ́ ẹ̀ ní ọ̀rọ̀ náà bá lójijì, nítorí púpọ̀ nínú wọn ni kò gbọ́ pé arẹwà òṣèré náà ń ṣàìsàn, àfìgbà tí wọ́n rí fídíò tó gbé sórí ayélujára láìpẹ́ yìí níbi tó ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe àtìlẹ́yìn fún un, tó sì tún bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn èèyàn lórí àìsàn tó dá gúnlẹ̀ ọ̀hún. Ọ̀kan nínú àwọn òṣèré ilẹ̀ wa tó máa ń sábà tọrọ ìrànlọ́wọ́ fáwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n bá ní ìpèníjà kan tàbí òmíì, Folúkẹ́ Dáramọ́lá, ló kọ́kọ́ gbé àwòrán Tèmítọ́pẹ́ jáde níbi tó ti ń béèrè fún ìrànlọ́wọ́ àwọn aráàlú fún òṣèré náà. Ó ṣàlàyé pé òun kò lè gbé ojú òṣèré yìí síta. Ó ní ó ti ṣiṣẹ́ abẹ àìsàn ọyàn jẹjẹrẹ tó ń bá a jà, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn nǹkan kéékèèké kan ṣì kù níbẹ̀ tí wọ́n ní láti fi iṣẹ́ abẹ mú kúrò. Dáramọ́lá ní ìdí tí òun kò fi gbé ojú òṣèré yìí jáde nígbà náà ni pé ó ní àwọn arúgbó tó jẹ́ pé ohunkóhun ló lè ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá gbọ́ pé òṣèré náà ń ṣàìsàn tó lágbára bí irú èyí tó ń ṣe yìí. Èyí ni kò jẹ́ kí ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ wọn mọ̀ pé arẹwà òṣèré yìí ló ń la ìṣòro náà kọjá. Àfìgbà tó parí iṣẹ́ abẹ náà tó sì jáde láti dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ ló tún béèrè fún ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè yìí, pẹ̀lú bó ṣe ní òun tún nílò láti máa gba àwọn ìtọ́jú míì síwájú sí i lẹ́yìn iṣẹ́ abẹ yìí. Tèmítọ́pẹ́ kọ sórí ìkànnì rẹ̀ pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣalátìlẹ́yìn fún mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dáwó jọ fún mi láti ṣe iṣẹ́ abẹ ọyàn tí mo ṣe náà. Bákan náà ni mo fẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá tó lọ káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn. Mo sì nílò ìrànlọ́wọ́ yín nítorí mo sì nílò àwọn ìtọ́jú míì lẹ́yìn iṣẹ́ abẹ yìí. Mo fẹ́ kẹ́ ẹ fi ìfẹ́ hàn sí mi bí ẹ ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń fi ìfẹ́ hàn sí mi. Èyí ṣe pàtàkì nítorí mo fẹ́ padà sípò mi láìpẹ́ rárá. Ẹ jọ̀wọ́ ẹ ṣe èyí fún mi gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí mi, nítorí ọjọ́ 2 oṣù kejìlá ni àyájọ́ ọjọ́ ìbí mi. Ó tún rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn pé kí wọ́n jọ̀wọ́ bá òun wo fíìmù òun tó ti wà lórí YouTube báyìí, èyí tó pe àkọlé ẹ̀ ní Ayé Kàyéfì, kí òun lè rówó ṣètọ́jú ara òun. Ọ̀rọ̀ yìí ni Tèmítọ́pẹ́ gbé jáde ní àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í kọ háà, tí wọ́n sì ń pariwo pé àwọn kò gbọ́, àwọn kò mọ̀. Látìgbà náà ni gbogbo wọn ti ń gbé àwòrán òṣèré náà sórí ìkànnì wọn, tí wọ́n ń sọ̀rọ̀ ìmọ́kànlé fún un. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà tí wọ́n sì ń rọ àwọn èèyàn láti dìde ìrànlọ́wọ́ fún un. Ọjọ́ 2 oṣù kejìlá ọdún 1985 ni wọ́n bí òṣèré yìí. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni. Òun ni àkọ́bí àwọn òbí rẹ̀, òun sì ní ọmọ kan ṣoṣo tí ìyá rẹ̀ bí. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé kò ní ìyá tàbí bàbá mọ́ láyé. Àwọn méjèèjì ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Iléèwé gíga fásitì Ọlábísí Ọ̀nàbànjọ ló ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa okòwò. Bẹ́ẹ̀ ló tún jẹ́ ẹni tó máa ń jó dáadáa kó tó darapọ̀ mọ́ eré tíátà. Ọ̀pọ̀lọpọ̀ eré ní arẹwà òṣèré yìí ti kópa. Nínú wọn ni Ìgboro ti Dàrú, èyí tí olóògbé Bísí Kọ́mọláfẹ́ ṣe. Bákan náà ni Ogún Mi, Goosey Girls àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló ń pàápàá ti gbé fíìmù ara rẹ̀ jáde, èyí tó pè ní Single Girls, àti èyí tó wà lórí igbá báyìí tó pe àkọlé ẹ̀ ní Ayé Kàyéfì, èyí tó sọ pé kí gbogbo àwọn èèyàn jáde láti bá òun wò ó lórí YouTube. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.